Release the 177 children tí wọ́n jí gbé, tàbí consider Nigeria as X and consider yourself being displaced. Ọmọ Yorùbá, ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ o. A kú oríire, ọmọ Yorùbá. Èmi náà ò ní yọ̀ sí ẹ gẹ́gẹ́ngẹ́dìgẹ́dìgẹ́ ẹ gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́ ẹ gbangbangbàdìgbàdìgbà gbá. Ọmọ Yorùbá, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti ránṣẹ́ sáwọn ọmọ Yorùbá. Àdúrà táwọn máa gbà nísìnyí ni pé kéde di àwọn tó fún ní days. Amẹ́ríkà ti fún àwọn northern elders caban, wọ́n ti fún wọn ní about 7 days láti produce gbogbo ọmọ tí wọ́n kó ní gbogbo school tó jẹ́ Christians, more than 100, more than 177. Amẹ́ríkà jẹ́ kó máa rí wọn pé nọ́mbà tó fáwọn yẹn gan kò ń ṣe nọ́mbà yẹn nìyẹn, wọ́n jù bẹ́ẹ̀ lọ, pé ṣùgbọ́n láàárín sí 7 days, tí wọ́n bá release àwọn ọmọ yẹn ní kíákíá, kó consider orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àná. Kí ló túmọ̀ sí yẹn? Ó túmọ̀ sí wípé wọ́n máa divide Nàìjíríà. Àwọn aṣòfin lamẹ́ríkà wọ́n ti sọ̀nà, wọ́n ti ń debate ẹ̀. Èmi fún ara mi, kọ́rọ̀ yìí tó lu síta, mo ti gbé intelligence wá tẹ́lẹ̀ tí mo sọ fún yín, tí mo ní wọ́n ń gbègbè iṣẹ́ lórí bọ́ ìfẹ́ pín Nàìjíríà. Kódà orúkọ tó fẹ́ fún gbogbo country méjèèje tó fẹ́ jáde lára Nàìjíríà ẹ wọ́n gbogbo ẹ̀ ni mo dárúkọ fún yín. Media mélòó ló ṣe é? Lẹ́sìn máa mọ̀ pé oníkálukú ló ní area of specialization, and this is my own area of specialization, handling security. You know the way it is, anything that has to do with security alarming and to create awareness, eh? Lára àwọn nǹkan tó lọ́ọ́ fi wọ́n wà nìyẹn, just like investigative journalism. Ọmọ Yorùbá, Amẹ́ríkà ti yarí, wọ́n ní àwọn wá sí Nàìjíríà, àwọn rán èèyàn wá kó wá inspect. Wọ́n dẹ̀ fún àwọn ní message, wọ́n jẹ́ káwọn mọ̀ wípé ohun táwa media tá à ń pariwo, òtítọ́ ni, kò sí rọ́ńbẹ́ o. Òótọ́ ló ń pa àwọn Christian on a daily basis. Àwọn ọmọ àlè Yorùbá kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní tako Trump, wọ́n ń tako Amẹ́ríkà, wọ́n ń tako a lot of people tí wọ́n fẹ́ ràn wá lọ́wọ́, títí kan President Israel, His Excellency President Netanyahu, àti His Excellency President Donald J. Trump. Wọ́n ń takò wọ́n. Ara àtakò tó tako Donald Trump, òun ni ò jẹ́ kí Donald Trump lè kó àwọn army wọlé, tó fi ń lo drone, missile and others tí wọ́n fi tó fi dispatch àwọn terrorists, tó fi ń unalive wọn. We are peaceful people, we are not terrorists and we will never engage in terrorism. Ọmọ Yorùbá, Amẹ́ríkà ti yarí o. Ó ní tó bá bí aláya Sultan àtàwọn yòókù ẹ̀dá láàrin ijọ́ 7 sèní, kọ́ má release àwọn ọmọ yẹn, wọ́n wá mọ tó ń jẹ́ Amẹ́ríkà. Wọ́n ní so like seriously, ẹ̀yọ̀ fẹ́ kí Nàìjíríà pín, ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ pa àwọn èèyàn, ẹ̀ jí wọn gbé, ẹ̀ gba ransom, ẹ̀ fi tipátipá fi bá wọn sùn, ẹ̀ mọ ẹni tó tó yín tó lè bí yín níyà, ẹ̀ yọ kóòtù, ẹ̀ fokó fà nídìí yamayama lẹ́yìn tó bá ti mu oríṣiríṣi àwọn egbògi olóró tẹ máa mu. Ẹ̀ mọ́ ọmọ kékeré, ọmọ 12 years, 13 years, ẹ̀ máa bá a sùn. Ọmọ Yorùbá, ah, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún Donald Trump. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Donald Trump kí 7 days yìí tó pé, torí pé kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, mi fẹ́ fi ogbẹnu sọ̀rọ̀ ni, ṣùgbọ́n Yorùbá ní lóòrè lóòrè làlúrà àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Ọmọ Yorùbá, ariwo ayọ̀ máa sọ láìpẹ́ yìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún Amẹ́ríkà sọ.
Wọ́n ní ohun tó bá wù àwọn Fúlàní kàbà kan ṣe ẹ́, Nàìjíríà máa di pínpín láìpẹ́. Wọ́n sọ bíi pé ní oṣù yìí gan ni. Ọmọ Yorùbá, oore kan lẹ wá fẹ́ ṣe fèmí ọmọ yìí Masbi TV ní ìtọrọ owó. Oore tẹ fẹ́ ṣe fún mi ni wípé ẹjá bẹ̀rẹ̀ sí ní fẹ̀mí ìmoore hàn ní comment section báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí American president kó mọ̀ wípé àwọn tó kọ petition against ẹ̀, àwọn tó ń jáde tán against ẹ̀, tó ń rí through satellite wọn àti social media, àwọn gangan làwọn tó ń pa wá. Kò ń ṣe àwa o. Àwa tó ń pa kake síta, a ò ní ever láéláé support àwọn olórí burúkú terrorist yìí. We will never be in support of them because we are peaceful people. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa kọ sí comment section wípé bàbá Akíntóyè àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabaré kánáré ẹmu ẹ kì í ẹran bí òrẹ̀ wá ni. Ó bẹ́ fọ́nà bàtà, ó yọ bẹ́ẹ̀tì, ẹran ló mu yó ni, omi ló mu yó ni. Ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Má dẹ̀ má dẹ̀, òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà. Ẹni tí ò mọba ló fọba ṣe rí. Ẹ jẹ́ ká jẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, dependable, integrity, humble professor emeritus merited Professor Adébánjí Akíntóyè Stephen. Ẹ jẹ́ kórílẹ̀-èdè Amẹ́ríkà mọ̀ wípé gbogbo ohun táwọn bàbá yìí ń bá yín sọ o, àwa la rán wọn o, gbogbo ilẹ̀ Yorùbá ló rán wọn o. Mo sọ fún yín, mo lórílẹ̀-èdè méje ló fẹ́ pín Nàìjíríà sí. Watch and see. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé wọ́n ni máa fi ń pa ẹ tún jáde kẹ́ni rọ ni. Èmi mo kọ́kọ́ wá sọ lórí social media wípé Trump ti fẹ́ pín Nàìjíríà. Èmi mo kọ́kọ́ gbé intelligence yẹn jáde. Now look at it, a lot of people, àwọn tó ń sọ pé Masbi ẹ yé sọ̀rọ̀ lórí Amẹ́ríkà mọ̀ ẹ Masbi, they are all now working on America. Gbogbo wọn nísìnyí náà, ìròyìn tó ń gbé sí ìròyìn Amẹ́ríkà yìí. Mo dúpẹ́ ní, I thank all my team tí wọ́n kì í fún mi ní fake. I love you all. Masbi TV management, ẹ ṣé, mo dúpẹ́. Àní jọra wa lójú, ikú ò ní yà wá, àní yára wa. Ah, wọ́n sọ Masbi TV team, wọ́n sọ̀rọ̀ rí kí má bàa bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run búra, kò ń ṣe pé torí mo jẹ́ CEO wọn o. I'm telling you the fact. Any information tó bá mú wá, confirm ni. Àbá àti wèrè tẹ́bálẹ̀ wò dára, gbogbo àwọn tí mò ń sọ̀rọ̀ wọn, wọ́n wà láyè. Ẹ lọ bá wọn kó wá sọ fún yín pé wọ́n mò ń pa. Ọmọ Yorùbá, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ Donald Trump, ká máa encourage ẹ̀, àti President, Prime Minister Netanyahu, àti President Germany, American, Canada and one country like that tí bá wọn ti máa sọ. Gbogbo wọn lọ support Amẹ́ríkà pẹ̀lú gbogbo àwọn tí Amẹ́ríkà jọ wà nínú organization. Almost 95% president of the world, wọ́n ti dá sọ̀rọ̀ Yorùbá. Ṣé mọ̀ pé Donald Trump sọ̀rọ̀ kan tẹ́lẹ̀? Ó ní níwájú Ọlọ́run, òun ò ní lọ́kàn láti wá pín Nàìjíríà tẹ́lẹ̀. Ó ní ohun tóun fẹ́ wá ṣe ni wípé kóun make peace. Torí ẹ̀, òun ti pè about 30 something or 40 something expert of the world. Ó ti pè wọ́n, wọ́n ti ṣe meeting lórí bí wọ́n ṣe máa end the terrorism ní Nàìjíríà, tí there will be an end to the terrorism. Nígbà tí Amẹ́ríkà ṣe meeting yẹn, tó ṣe gbogbo ẹ̀, tó ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, ibẹ̀ lọ́wà ni wọ́n tún gbọ́ pé àwọn Fúlàní, wọ́n tún ti lọ sí church kan nílọrin, tó ń yìnbọn, tó pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni.
Church ẹnì kọ́kọ́ o, a lot of churches. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín tí ẹ ò mọ̀ nípa àwọn Fúlàní. Ṣe rí any other ẹ̀yà tí ó bá ti kí ń ṣe Fúlàní, Fúlàní will see them as a Christian. Òun lẹ ṣe rí tó ń pa àwọn Haúsá, ìjọba Fúlàní látòrí Haúsá community nílẹ̀ Haúsá dé ilẹ̀ Ìgbò, dé ilẹ̀ Yorùbá, dé Middle Belt, gbogbo ẹ̀bẹ̀ yẹn dé Ìjọ ẹ̀, they are seeing them as a Christian instead of kọ́ rí wọn bí kọ́ra àwọn kan bí Christian, kọ́ra àwọn kan bí oníṣẹ̀ṣe. No, they are all Christians. Christian ló dáràn níwájú Fúlàní. Amẹ́ríkà tí wàá sọ fún wọn ní gbogbo owó tẹ̀ ṣe mọ̀ pé àwọn Amẹ́ríkà wọn nǹkan táwa ò rí, àwọn ń rí. Wọ́n ti fún Sultan ní ultimatum àti gbogbo àwọn jàǹdùkú tí wọ́n jọ ń rìn káàkiri, tọ́jọ́ ń sá lọ sábọ̀. Ǹjẹ́ mọ̀dí tí Sultan ṣe ń sunkún? Sultan ní more than 27 oil well allegedly ní south, ní state kan, ọkà oil well bíi 27 tóun nìkan ní. Kàmá ìjọba sọ ní gbogbo state tó ń produce epo tí oil well wà. Kò fẹ́ pàdánù oil well yẹn, kò fẹ́ pàdánù oil well táwọn baba ńlá baba ẹ̀ tó fagídí gbà. Ó dẹ̀ ń pa wá, sorry, àwọn ọmọ ẹ̀ ń pa wá, ó tún tì wọ́n lẹ́yìn. Tí ìjọba bá fẹ́ mú wọn, Sultan sáré fò jáde bẹ́ẹ̀ tó ṣe pèpè, a máa defend wọn àti gómìnà. Àwọn Amẹ́ríkà wá sọ kọ̀ọ̀kan nísìnyí o. Wọ́n ti, mo ti sọ̀rọ̀ ẹ sẹ́yìn fún yín. Wọ́n ní gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ Sultan, they should all keep up. Ṣẹ́yìn nǹkan tí Sultan ṣe ń sìn, àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n ò pè Sultan pọ́n àwọn lé ní kò pọ́n yín lè. Ẹ pé nísìn, anywhere tó bá ti fẹ́ ṣe nǹkan ilẹ̀ Yorùbá, kódà kọ́ máa invite ẹ̀, Sultan àdébẹ̀, ó fẹ́ kó bá wọn ni, because a ti gbọ́ pé gbogbo anybody tó bá ti rí tó ṣe transaction pẹ̀lú Sultan, tàbí tí wọ́n jọ jẹ́ kòríkòsùn, tọ́jọ́ jẹ́ ọ̀rẹ́ ali or whatsoever, gbogbo wọn pátápátá they will be treated the same way. So ó wá fi ń ṣe pé òun nìkan kọ́ lòun máa wà neutralize o. Làwa ṣe ń sọ fẹ́yìn tẹ́ jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá pé ẹ̀yin lọ́ba lọ́ba wa pé ẹ yẹra fún Sultan, ẹ má yẹ kí Sultan bá ti yín jẹ́. Sultan tàwọn yòókù, wọ́n ti mọ̀ pa Amẹ́ríkà, wọ́n ní nǹkan tó fẹ́ ṣe fáwọn ọlọ́kàn, kó má wàá já àwọn nìkan. Ẹ̀yin tẹ́ láìpẹ́ máa lọ party káàkiri, tí Fúlàní kankan bá pè sí party tẹ́ lọ lọ, tó bá lọ jásìkò gbà tí Donald Trump tó fẹ́ fún wọn lákàrà ní, you are on your own. You are what? You are on your own. Àsìkò yìí báyìí, ó yẹ káwọn ọmọ Yorùbá ká máa múra sílẹ̀ bá a ṣe fẹ́ celebrate òmìnira wa, bí a ṣe fẹ́ ìmúra ìlú ẹ ká máa mú sílẹ̀ báyìí, torí pé kí ni? Àdúrà wa ti gbà. Kò dìgbà tó bá sọ fẹ́yàn mọ́, Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ohun tó wá kù sí ni pé ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Amẹ́ríkà, ká máa dúpẹ́ lọ́wọ́ Israel, ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè, ká máa dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, àwọn tó sọ wípé òmìnira ilẹ̀ Yorùbá ò lè bọ́ sí láéláé. How market? Gbogbo ara mọ̀ wípé Donald Trump, anything tó bá ti mẹ́nu bà, ká gbà kó ti ṣe. Kò dẹ̀ láì kéèyàn máa threaten òun. Ẹ rí bó ṣe ń wo àtàrí dídòkòbọ̀. Trump sọ pam lásán, ẹ lọ wo báyìí Asari Dokubo ti bàjẹ́. Allegedly, a gbọ́ pé almost 95% business ẹ ti collapse báyìí báyìí. America ò kì í rojọ́. America don't talk too much, they give action. They believe in action, they don't believe in parrot. Ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ọmọ Yorùbá, a kú oríire lẹ́ẹ̀kan sí. Oríire ni, oríire ni, torí pé kí ni? Àdúrà wa tó gbà yìí, kò ń ṣe gbogbo ẹ̀yà làdúrà ẹ̀ gbà bẹ́ẹ̀.
Kó má dàbí irọ́, ẹ jẹ́ kí kú sáré lọ wo map yẹn tó bá wà nítòsí, kí n sáré fi bí wọ́n ṣe fẹ́ pín Nàìjíríà fi wọ̀nyí. Now, map yẹn lélẹ̀. Kínú mi dùn pé gbogbo wa náà ni mo ti fi map yìí hàn tẹ́lẹ̀. Wọ́n ní successor state of ex-Nigeria. Bó ṣe máa bí ló kọ́ wọ́n ti kọ́ síbẹ̀ nìyẹn, successor state of ex-Nigeria: Hausa Republic, Kwararafa Federation, Oduduwa Republic, Niger Delta Republic, Biafra Republic, Middle Belt Republic. Wọ́n wá fi ibì kan sílẹ̀. Ibì kan yẹn wà láàárín Oduduwa Republic and Niger Delta Republic tó lè padà jẹ́ Edo country or any other name tó bá fẹ́ fún sá. So now, ṣẹ́yìn náà ti wá rí pé mi ì parọ́ fún yín, òun lélẹ̀. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe to YouTube channel, máa ẹ jẹ́ kọ̀ọ̀kan yín máa balẹ̀. Mo fi Ọlọ́run, kò sí nǹkan tẹ́ fẹ́ mọ̀ tẹ́ àfi nǹkan tí ó bá jẹ́ kẹ́ mọ̀ nìkan lẹ̀ ní mọ̀. Bẹ́ẹ̀ ni, níbi tí level of intelligence yẹn dé, ìgbéraga ló fẹ́ kó bá àwọn Fúlàní báyìí. Donald Trump ń para, ó ṣe kínní, ẹ̀yin náà máa tó pé bóyá ìyá yín ẹ̀rí kẹ́ni ṣìṣìn lórí, ẹni ṣìṣìn lórí níwájú Donald Trump tó lè sọ̀kan tó ti ń jẹ bọ̀ láti bí abi 10 years. Ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọdé yìí. Ẹ̀yin ará Ọ̀ṣun, Mùfútí àtolúwò, wọ́n ti fẹ́ kó báyìí. Ọ̀fàmù sọ fún yín o, wọ́n ti fẹ́ kó báyìí torí pé kí ni? Nígbà tí Donald Trump bá bẹ̀rẹ̀ tán, ẹ wo àwọn ọmọ tí Mùfútí tó ń train. Ṣe mọ̀ pé governor Adeleke, wọ́n pariwo síta ní ẹjọ́ mẹ́ta yìí, Governor Jackson Adeleke tó ní ẹ àwọn ọmọ kan wọ́n ń kọ́ bọ́ ṣe ń ṣàdó olóró, wọ́n dẹ̀ yan àdó olóró nínú àwọn reserve forest Ọ̀ṣun. Gbogbo nǹkan yìí allegedly kò lè ṣe ẹ̀yin Mùfútí. Ẹ má jẹ́ kí Mùfútí kó kógun jà yín lọ́sùn, torí Donald Trump kò ní mọbi tó jẹ́ akọ̀rí ni akọ̀ jù sí wọn láàrin gbèmù, gbogbo Ọ̀ṣun lè parẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tẹ bá ń gbọ́ wọn láì jẹ́ kóró àdó olóró tí Trump yìí sì ni wọ́n pè bẹ́ẹ̀, tó jẹ́ pé egungun lásán ẹ̀ lè rí, ẹ ò lè rí. Wọ́n dárúkọ àdó olóró yẹn bákan bákan. Wọ́n ní bó ṣe wà ẹ́, it doesn't leave anything behind, kò kí ń fi traces anything sílẹ̀ pé bóyá iyán àbẹ̀rẹ̀kọ àbí kò tó bá ilé jùlẹ̀, tó bá ṣe dòm, gbogbo tó wà bẹ́ẹ̀ máa dé ewu lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣẹ́mọ̀ túmọ̀ kí nǹkan di ewu tó máa kọ̀ gbọ̀n nígbà tó bá gbọ̀n àtíkè. Gbogbo àná náà la máa ń rí àwọn èèyàn míì tó máa ṣe mistake já sórí high tension, tó máa jó lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn tó wá kéré. Ọmọ Yorùbá, èmi àti yóò ní ṣe kòǹgẹ́ àdúgbò ṣẹ́tìrì break up imminent. Ṣẹ́tìrì àwọn alágbára Amẹ́ríkà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà kéṣù ṣe Sultan, kéṣù ṣe Gumi, kéṣù ṣe El-Rufai, kéṣù ṣe gbogbo àwọn Fúlàní leaders kọ́ máa ṣe báyìí sí Trump. Àdúrà tá a máa gbà ń sìn nìyẹn. Àdúrà tá a máa gbà ń sìn nìyẹn. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, mo fẹ́ sáré address ọ̀rọ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí, "Mass B, níbo nìwọ fọ́ọ̀sì ààrẹ mọ́ pẹ̀lú àwọn world media, àwọn tó lẹ̀ tún wà pẹ̀lú náà, ààrí ẹ̀ nǹkan nǹkan?" I am still with them 100%. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ kí ká jáde, ẹ fọkàn yín balẹ̀, a máa jáde. À ń build àwọn application kan lọ́wọ́, a dẹ̀ ń build àwọn website kan lọ́wọ́, a dẹ̀ tún ń ṣe àwọn nǹkan mèremère mèrè tó yẹ pé tá a máa bẹ̀rẹ̀ operation báyìí, a máa bẹ̀rẹ̀ fully ni.
A dẹ̀ ti rí i pé stain ti wà lórí orúkọ Yorùbá World Media yẹn all over the world. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn stay on kì í fẹ́ ní kankan ṣe pẹ̀lú Yorùbá World Media. So làwa ṣe wá wò pé kí la lè ṣe? Ok, ẹ ká change orúkọ yẹn. Òun lẹ fi tí YouTube channel wa fi jẹ́ Odùduwà World Media. Ẹ fọkàn yín balẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ ò mọ̀, gbogbo ẹ̀ lè máa mọ̀. Ẹ ṣe sùúrù. We want to take our time to make everything ready. Tá a máa bẹ̀rẹ̀ operation báyìí, ká bẹ̀rẹ̀ fully, because ẹ máa láǹfààní láti máa wo channel wa 24 hours. It will always be live. Gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, gbogbo àwọn nǹkan tí bàbá Akíntóyè ti sọ fún wa sẹ́yìn, a máa wá bí series, will always be live 24 hours. So we are working to make it even more than CNN standard because we have about two to three IT experts. Tèmi náà jẹ́ kan nu wọn. So we are working to put things straight. Nísìnyí báyìí, to the glory of God, about 22 new members ni wọ́n ti join wa. Wọ́n nítorí àwọn kọ̀ọ̀kan táwọn rí ní Yorùbá World làwọn ò ṣe join, páwọn kan wà táwọn ti máa ń rí tó jẹ́ pé ojú olóṣèlú làwọn fi ń wò wọ́n, àti bó ṣe handle kan ó ṣò pé wọn ò nífẹ̀ẹ́ púpọ̀. So wọ́n ní, but nísìnyí tá a ti yapa làwọn ti wá sọ̀dọ̀ wa. A lot of àwọn tí wọ́n ti fọgbọ́n lé kúrò nínú world media tẹ́lẹ̀ àti bọ́pọ̀lọpọ̀ wọn ṣe meeting. Things are now going, we are making a very big progress. Kódà gan, àwọn tẹ́ẹ̀lì rò pé bóyá wọ́n sì wà pẹ̀lú wa, gbogbo wọn lè máa rí. Tí wàá mọ ohun tá a wá ṣe, akọ̀wé èèyàn márùn-ún lọ sáàrin wọn pé kọ́ máa rí nǹkan tó bá ń lọ láàrin. Gbogbo report tán fún wa náà, òpè lọ́kàn iṣẹ́ ọkọ̀ nǹkan tí ò ní ìtumọ̀, ohun tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀, kéèyàn máa take time láti máa ṣe nǹkan tí ó necessary. Ṣé ohun táwọn máa jókòó tì nìyẹn? Òun la à ń sọ fáwọn èèyàn, ẹ má jà máa fi ẹ̀sìn fi ṣe nǹkan. Nígbà tí Donald Trump wáyé, ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n against Donald Trump, they are all Muslims. And this is not matter of religion. Fúlàní ń pa wá, ó ń jí wa gbé, gbogbo wa jọ ń pariwo, à ń bẹ Ọlọ́run, sáà ń retí kọ́ lọ́n sọ̀kalẹ̀ ni. Ọlọ́run, the most powerful country in the world, the most powerful president on earth today is Donald J. Trump. Ọlọ́run wá kàn sí wọn àti country tọ́lọ́run nífẹ̀ẹ́ jù, Israel, His Excellency President Netanyahu, His Excellency President J. Trump. Àwọn méjì collabo papọ̀ pẹ̀lú President Germany, bí Prime Minister àdèmí wọn lò bẹ́ẹ̀, àtàwọn country kọ̀ọ̀kan, wọ́n come together. Wọ́n náà ṣetán láti ran àwa ọmọ Yorùbá àti Ìgbò lọ́wọ́ láti ṣe kíni? Láti bá wa fight terrorism. Kí ni Trump sọ̀rọ̀ yìí sí? Àwọn ìyá bàbá ògùn ibi olùwọ́kọ́ jáde tó against Trump, tó ń sọ oríṣiríṣi nǹkan tí wọ́n lè defend. Trump òun ló ṣe kinní kan, kinní kan kinní kan, ọmọ Yorùbá ẹ má ṣe kinní káwọn ní kọ́kọ́ o, àti gbogbo àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́jọ́ wà, wọ́n tún síbi kan náà, wọ́n kọrí síbi kan náà. Ìyẹn ò tiẹ̀ wá dùn èmi. Ohun tó dùn mí jù ni irọ́ tó lọ pa mọ́ bàbá Akíntóyè, tó lọ sọ, tí wọ́n ń sọ lórí media kan pé bàbá Akíntóyè kò support kí Donald Trump wá kíníkan kìnìkan. Irọ́ dẹ̀ lọ pa. Bàbá Akíntóyè support. Òun ló fà á tí bàbá Akíntóyè ṣe padà ní àṣẹ meeting kan pẹ̀lú wọn. Mo dẹ̀ bí bàbá Akíntóyè, bàbá mi bàbá Akíntóyè, wọ́n náà support kí Donald Trump máa bọ̀, pé nítorí pé wíwá ẹ̀ gan ó tún máa yá nǹkan tá a gbé dání. Ṣé a gbọ́dọ̀ torí pé a fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí wa, a fẹ́ trend, A fẹ́ ra òkìkí tipátipá, I wanna belong, ká wá torí ẹ̀ ká máa parọ́ fọ́mọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín ìkéde rèé dá máa sọ̀rọ̀ sọ̀bọ̀ ẹ̀ ní máa gbé onírọ́ ni, irọ́ ló ń pa kéèkàn kéde kan. Nísìn, ta ló lè wà bá mi mọ́ nínú yín kó sọ fún mi pé kéde kan kéde kan? I'm enjoying my freedom. Yeah, like seriously, mo enjoy freedom mi. Ká nígbà tí mo wà nínú ẹgbẹ́ yẹn ni, kò yàtọ̀ sẹ́gbẹ́ òkùnkùn, just like a cult. Tó bá ṣe léyìí, wọ́n á ní ò mọ̀ ṣe. Tó bá ṣe léyìí, ò mọ̀ ṣe, just because it's not coming from you guys. Enough of this bullshit. Bàbá mi Olúṣọlá, bàbá àgbàlagbà, kó yẹ kẹ́ mọ̀ pé yìí àwo máa bí mi. Bàbá ìwọ náà tí mo tijú tí mo kàn dé gbójú láwọn kọ̀ọ̀kan. Tẹ bá touch máa bí, torí mi bá spark, torí mi bá spark, ọ̀pọ̀lọpọ̀ yóò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ má jà máa bàyàn jẹ́ torí pé a fẹ́ tẹ̀yàn gòkè. À nídìí ẹ̀. Ọlọ́run ló dá mi báyìí. Tẹ́yìn náà bá fẹ́ dàbí máa bí ẹ̀ ṣiṣẹ́ débẹ̀, ẹ̀ ṣiyan ẹ̀ kẹ́ ẹ̀ mọ̀ gbà tó yóò ti fa agun máa bí bọ̀ ni látàyè mass burial for all our leaders. Kí n tó ṣe fídíò yẹn ni mo ti ń sọ̀rọ̀ síta. Inú ẹ̀jẹ̀ tiwa ni freedom wà. It's in our blood, it's in our blood. Wọn pè àwa wá ti Yorùbá Nation. I'm one of the founder. Mo wà nínú ìjókòó founding of Yorùbá Nation. So mo bẹ́ẹ̀ lè ní kò tẹ́tẹ́ pé lè pìtàn ẹ̀ fún mi nínú gbogbo àwọn tó ń bínú orí. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Òjò tí ń pagun máa bíbọ̀, ó ti pẹ́. Tọ́lọ́run bá wá ṣe é, táwọn èèyàn wá nífẹ̀ẹ́ mi tó ń wò mí, ọlá Ọlọ́run ni. Ẹ̀yin náà ẹ bẹ Ọlọ́run kẹ́dẹ̀ fi hard work kún tí yín náà lè rí bẹ́ẹ̀, ó lè jù bẹ́ẹ̀ lọ. Time kan wà tó ń gbógun tì mí gan-an, tó ń gbógun tira wọn, tó rò pé mi làwọn gbógun tì. Ṣé wàá wọn tí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ọlọ́run kì í jẹ́ kí tì mí bẹ́ẹ̀ dí sí nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti lè ń pé àwọn èèyàn tó ń rojọ́ fún wọn báyìí, àwọn ẹni á kọ́ second phone wọn, wọ́n á ní ẹ̀lò wọn, wọ́n á mú tí wọn, wọ́n á ní máa gbé lágbájá báyìí, lágbájá báyìí ló ń rojú ẹ̀ fún mi báyìí báyìí, mi ìfẹ́ kó sọ̀rọ̀ kọ̀lísìn. Àìmọ̀ nǹkan tí mo fi gbọ́ bọ̀ máa gbé kọ̀ sí báyìí pọ̀ wọn. Ojú ọ̀rọ̀ ò tí kù. Owó kọ́ ni gbogbo nǹkan. Mass bí ò ṣe rà. Ẹ mọ ìgbà tó ti fowó títí mi yọ sọ̀nà. Mo ti sọ tipẹ́tipẹ́. Owó tẹ̀yìn ní tí tó ń gùn yìí, ẹ mọ tó ti fi lọ Mass B TV ní. Tó bá jẹ́ nítorí owó mo ṣe ń ṣe Yorùbá Nation ni, mi ní sá kúrò Nàìjíríà. Yes, wọ́n máa san owó mi steady. Ah, kí lẹ fi ṣeré? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀lé ń bá mi jà yìí, èwo ni ò gbáwájú mi kọjá fún YouTube monetization nínú yín? Mo fẹ́ lè sọ pé bóyá èèyàn kan àbí èèyàn méjì ní ò gbáwájú mi kọjá. The little tí bá lè ṣe, mo máa ń ṣe fún yín. Fẹ́yìn tàbí jẹ́ media tẹ́ ń gbógun tì mí. Kò kí ń ṣe gbogbo wa la máa jẹ lọ́nu media. Kò dẹ̀ ń ṣe gbogbo wa ni media jẹ́ ọ̀nà wa. Àwa tó bá jẹ́ ọ̀nà wa, kò dìgbà tó bá sọ fún yín, look at them, wàá mọ̀ pé ọ̀nà ẹ̀ ni. Yẹra ẹ wò, check yourself. Àwọn strength time tó yẹ kẹ́ fi máa build ara yín, ẹjọ́ Mass B TV lẹ́ ń rò káàkiri. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rojọ́ Mass B TV káàkiri yẹn, ẹ̀ ń promote ẹ̀ ní free advert lẹ́ ń ṣe fún tóun ò lè ṣe fún yín láéláé. Bẹ́ẹ̀ ni tá a bá yin olóyè Sunday Igboho, wàhálà ni. Tá a bá sọ̀rọ̀ tó kù díẹ̀ sí bàbá Tinubu, wàhálà ni. Ẹ wọ́n ti tún airport ṣe, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Kí ló kàn wá? Bàbá Tinubu ò ṣọ̀tá wa, ọmọ Yorùbá ni wọ́n, wọ́n ń ṣọ̀tá wa, ṣùgbọ́n ẹ má tà wá lọ́pọ̀. Ń tà ń sọ nìyẹn.
Ẹ má tà wá fáwọn olóṣèlú. Stand wa nìyẹn. Eventually, nǹkan tí kò padà wá ṣe, Odùduwà World Media làwa o. Láìpẹ́ yìí, ẹ orúkọ yẹn máa jáde sí pátápátá. Ẹ fọkàn yín balẹ̀. We are working in hand with all the high organizations. Àwa ò fẹ́ ràn ní bí political party, a dẹ̀ fẹ́ ràn ní bí court. We want it to be open, transparent. Ẹ débi pé ọmọ Yorùbá ẹ lá access láti rí gbogbo nǹkan tó bá wà ńbẹ̀. O lè join nísìnyí báyìí lára àwọn program tá à ń ṣe. Ẹ o lè join world media láìpẹ́ anybody online ni. Ó ti ní iye nísìnyí báyìí. Fee wa for now is 20K fún ọ̀tún bá wà Naija, because it is not business as usual. ID card máa wà registered with trademark CH and other. Even àwa tí wá register pẹ̀lú àwọn media organizations, débi pé tó bá fẹ́ ṣe anything ní Nàìjíríà tàbí any country in the world, o lè fi ID card yẹ, ID card wa, o lè fi wọlé cover anything. Ọmọ Yorùbá, ẹ ṣe báyìí. Àsìkò àwa ọ̀dọ́ la wà ṣẹ́gbẹ́ láàrin wa alómiyọ̀. A ní Mr. Lamit tó jẹ́ president Oòduà World Media, tó dẹ̀ tún jẹ́ lára àwọn olóyè ní youth leader home base. A ní Mazbi, a ní Àṣàkẹ́ TV show, a ní Ìbíyẹmí TV, a ní Adit àtàwọn tó ẹ̀jẹ̀ darapọ̀ táì tí fẹ́ dárúkọ wọn. A fẹ́ launch ká ṣe everything tán ká tó ní káwọn ènìyàn gbójú síta. Àwọn táwọn lọ sáàrin wọn gbọ́dọ̀ máa monitor nǹkan tó ń ṣe bẹ̀ yẹn. Èmi is business as usual, kò sí yàtọ̀. Kéèyàn máa rojọ́, kéèyàn kọ́ máa ṣàwọn nǹkan tí ò ẹ wo. God bless you all. Fún wọn lọ.